Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ntẹ́ àròbì bà adó vi àtúndọ̀ adó àsùà. Ntẹ́ àná dọ̀nù vi toe lẹ́kpọ́n de tẹ́ àná ná vi toe ena lẹ ena mọ̀ ena tún. Baro nu nyanya bloro social media sí gbẹ̀mẹ̀. Ntẹ́ wà nuwe. Jó dáwé lọ́dọ̀ mẹ́. Eɖo vi, eɖo asi. Jó eɖo eni gbɔdzɛ.
Èdè yìí kàn tó
Nukume nyinyɔ, adzagbalu, avun.
Àvún pọnrípọnrí.
Avunumɛ nyinyɔ.
Gbogbo ẹ̀ ń dò ní.
Dzimakpɔ dzigbɔfún. Adzotɔ. Mɛ yɛ wɛ ni drage a ma drage mɛ ɔ a. Mɛ ma nyi wa a drage ɔ a ro di drage sí tɛgbɛ ɖokpo. Eye Ehun Mohbad a.
Ìyá ni wúrà ṣó ń gbọ́.
Olórí ẹbí hun Mohbad a. Ntẹ́ jọ. Jó mɛ lɔ ɖo mɛ, jó mɛ lɔ, jó onílé ɖo, jó Andy ɖo, jó nu elɔ, Dada elɔ, jó eɖo, eni gbɔdzɛ.
Everything ti ń dò. Ẹni gbọ́jẹ́.
Jó mɛ bi ɖo, ama ba justice ɔ, ba fi ɖe bo yi ku dànù. Ntɛwɛ, wɛ ɖokpo wɛ a. Ama ja ba justice jó xó ɖo mɛ. Kó sákì tó ebo yi xɔe. Ìkà.
Thank you. Thank you.
Thank you, ma.
Ẹ ṣé.
Ẹ̀sìn Ó àlèwé.
Nuke jọ. Ẹ́ numɛ nyinyɔ adɔgo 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 fi wíwẹ́. Jẹ́ kí n bú ẹ ní Yorùbá padà kó lè gbọ́ dáadáa. Mo ní olóṣì ní àgbàyà ni ẹ́, olóòórùn ni ẹ́, ajá ni ẹ́. Kí ló dé fi bàbá oníbàbá lọ́rùn lẹ̀? Tó bá fẹ́ justice, fi wọ́n lẹ̀ kó kó gbá wọlé. Kí ló ń gbà lọ́wọ́ ẹ̀? Onílé Andy àti Debbie, gbogbo wọn ló ń bú. Ṣáwọn náà pa Mohbad ni? Àwọn tó yẹ kó drag ò drag wọ́n gbọ́ tó jó lè ní àpapínlẹ̀ fowó ṣe. Àpapínlẹ̀ fowó ṣe, ò drag àwọn tó yẹ kó drag, ó wá lọ drag àwọn tí ò sí ń bẹ̀. Kí ló ṣẹlẹ̀? Ìwọ ló máa bá wọn control platform wọn bó ṣe fẹ́ ṣe, ìwọ ló bá wọn build ẹ̀ ni. Àbọ̀ ń gbowó lọ́wọ́ ẹ̀ fi build ẹ̀, àbí wọ́n ló kọ́ wọn? Ẹ dẹ̀ ń fùwà gbàyà lórí íńtánẹ́ẹ̀tì bíi pé ẹ̀yin nìkan lẹ wà ń bẹ̀. Ẹ̀yin lánàá, ẹ̀yin lẹ́ni bí ẹkùn àpọ̀kọjẹ. Kí ló ṣẹlẹ̀? Tó bá ti bí yàrá ìyá yín, tó bí pọ̀rí pọ̀nrí máa pọ̀ pọ̀n yín dáa, kẹ́ gbé fọ́tò mi jáde. Torí mo mọ̀ pé lórí burúkú ọwọ́ ara yín, alẹ́ sìn, ẹ máa ṣa gbogbo wọn fọ́tò àwọn tó sọ̀rọ̀ ń bíbẹ̀, ẹ máa gbé jáde. Tó bá ti bí yàrá ìyá yín dáa, ẹ dán wò.
Àfọ̀ kán lọ gbé e. Àfọ̀.
Ẹ mọ̀ pé ẹdìyẹ ló ń bá yín tàn tẹ́lẹ̀. Ẹ̀yin olórí burúkú àgbàlagbà yìí, atókù má kó àmọ̀nà ọ̀run máa lọ.
Mo ṣé jàre. Thank you.
I love Allah. Thank you.
I love Allah.
Thank you for the gift o. Thank you so much.
Agba ìka.
I
Ta ló kọ́kọ́ sílẹ̀ àti my lord?
I love Allah. Ó dàbẹ́ pé lọ́dọ̀ yìí yìí ẹ láìkí dídó dídó gan mẹ́ o. Ó dàkẹ́ wá ń dùn gan lọ́dọ̀ yìí o. Abẹ́yìn ni ọ̀dọ́ nìyẹn ni.
Báyìí alẹ́ dídó èdè yẹn ló lọ bẹ́ẹ̀ ṣe gbọ́.
Ókè torí ẹ sẹ́ pé ó dó onílé, ó dó ẹnìkan wá wò ká ó lágbára o.
Rárá, èdè yẹn ló lọ bẹ́ẹ̀ o.
Ókè.
Ẹ ṣé jàre, gbogbo ẹ tẹ́ fún mi gift ẹ ní dààmú.
Thank you. Thank you, I love Allah. God bless you.
Bọ̀dá Láti.
We stand gidigba, no shaking.
Tẹ́ ẹ rí, ẹ ti try, ẹ ti gbìyànjú. Ṣùgbọ́n ilé ayé yìí, lẹ́yìn àpọ́nlé,
Àbùkù ló kù.
Àbùkù ló kù. Ẹ ti try. Ẹ fẹ́ jẹ́ kán drag yàn lórí platform yín. Take your stand. But ajẹ̀bi má mọ̀.
Irú wọn máa ń kógun jà lù ní. Ṣé ń get point mi ń sìn? So ajẹ̀bí má mọ̀, irú wọn máa ń kógun jà lù ní. So tẹ́ ẹ bá bínú, tẹ́ ẹ sọ jù báyìí lọ, mi ò lè blame yín. Tó bá ti sún ewúrẹ́ gan kan ògiri, ó máa kọjú sí èèyàn padà. Ṣé you understand? Ṣe rí iṣẹ́ tẹ̀ ń ṣe, ẹ mọ Mohbad rí, ẹ mọ bàbá Mohbad rí. Gbogbo nǹkan tẹ́ fi mọ bàbá Mohbad ní ìsìn kò ju 2023 tí Mohbad kú lọ.
Bẹ́ẹ̀ni.
Tó yẹ yín ní ìsìn yìí. So èwo wá làbùrọ̀ máa wá búyàn, máa drag, ká máa drag ara wa? Ṣé you understand? A ní ìdẹ a máa gbé píṣọ ara wa jáde síta, píṣọ ọmọ wa, píṣọ family wa. Kí là ń bá débẹ̀? Ẹ tó dẹ̀ ń ṣe kínní, abroad lòun náà wà. Ó mọ ìyà tó wà fún ẹni tó bá ń ṣe irú nǹkan báyìí. Tẹ́ǹgẹ̀tì mi lánàá ṣáná ni àná àbíjẹta, mo wà lórí láìfò onílé. Onílé sọ wípé nǹkan tí lọ́ọ̀yà yẹn sọ àbí tí dírẹ́fà yẹn sọ nìkan làwọn fẹ́ sọ̀rọ̀ lé lórí níjẹta, think ló dẹ̀ pé ìjẹta ni. Wọn ò bú anybody, wọn ò ṣe, wọn ò bẹ́ anybody sọ̀rọ̀. Ṣé you understand? Ìwà jáde síta wa máa drag èèyàn. Ìbẹ̀rẹ̀ ogun lèèyàn máa ń mọ̀, èèyàn kí mọ ibi tó máa parí sí, because o lè rí kó wọ́n mọ̀ èèyàn bú, but tí tó wà ní ẹni tó fẹ́ bú o mọ̀. Ṣé you understand? So èèyàn gbọ́dọ̀ mọ nǹkan téèyàn ń ṣe níbi táyé dá, níbi táyé lajú dé yìí, ká máa drag ara wa.
Ẹ wọ́n máa drag ara kí n sọ dragging the content.
Kò make sense to me. It doesn't make any sense to me.
Kí n sọ dragging the content, kí n máa drag
Ká máa drag ara wa. Even Bíbélì gan sọ wípé ẹni téèyàn bá fẹ́ràn lèèyàn máa ń bá wí. Báwọn Mohbad bá ṣe nǹkan tí ò dáa, nígbà bá Mohbad mọ̀ pé nǹkan tó ṣe ò dáa, èèyàn ni, àwọn èèyàn máa ṣe mistake. Láti sinẹ́ bí mo ṣe wà ẹ́, mo lè mess up. Ẹ dẹ̀ máa pè mí, àgbà ìkà wá tó ṣe yẹn ò dáa, kò make sense, máa adjust. Ìbómi àtẹ̀jẹ̀ ló wà lára gbogbo wa, kò sẹ́ni tó lè ṣe mistake náà. Ẹ wàá máa drag èèyàn, ẹ máa bú yẹn, máa mi ò, to me kò sound well létí tèmi. So mi ò lè sọ pé kẹ má bínú àbí kẹ má sọ̀rọ̀ àbí nǹkan tẹ sọ ti pọ̀ jù. No, torí ẹni tí ò bá kí ń bínú, tí wàá máa bínú lẹ́ẹ̀kan náà, á máa bínú ẹ̀ lọ ni. So kí kọfí wora ẹ̀ dáadáa kó tó máa búyàn. Kò sẹ́ni tí èébú ò sí lára ẹ̀, kò sẹ́ni tí èébú ò sí.
Thank you, sir.
So bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣé sir.
Ẹ ṣé gan.
Now,
Breakfast go reach all. Sorry, kid boss. Breakfast go reach all. Ẹ fi wèrè yẹn lẹ̀, bẹ́ẹ̀ ṣe sọ yẹn náà ló máa rí fún. Mo rí comment ẹ̀, mi ṣe bí pé mo rí ni, kò ń ṣe gbogbo wọn nìyẹn máa dá lóhùn. Ẹ mọ̀ pé wèrè rẹ lòmíì kò mọ̀ gbà tí mo bẹ̀rẹ̀ ìgbà wo ni Mohbad kú tó ń sọ pé kí n lọ wáṣẹ́ ṣe. Òun ló ń fún mi ní owó tí mo fi ń bọ́ àwọn family mi di kí Mohbad tó kù. Olóbùkún aláyé bàjẹ́, olè, ọ̀lẹ, àtọ̀lé, apọ̀kọjáyé, olórí burúkú, wèrè. Thank you, jàre.
Ọmọ inú Ọmọ inú ẹ̀ tiẹ̀, ọmọ inú ẹ̀ ló ní orí ayélujára tá a wà yìí. Ṣé ẹ mọ̀ pé ọmọ inú ìyá Kọfí ni, ẹ̀ Kọfí ni tó wá fi ń ṣẹlẹ́yà yìí, tó fi ẹ ṣe ẹni tó ní TikTok, mi mọ kò lè ju bí ọmọ Kọfí lọ o, tó ń ṣẹlẹ́yà, tó tún wá ṣẹ̀sìn lórí ẹ̀. My lord is kinní kan, let's have you, my lord, olúwa mi.
Kí gbogbo lẹ́ẹ̀ka sàn án.
Ẹ káàsán jàre.
Ọ̀làlà tí ẹ kúṣẹ́, ẹ ra sà, ẹ kúṣẹ́.
Ẹ káàsán mà. Ẹ Feel free láti sọ èdè tó bá yẹ pé dè lẹ́yìn náà fẹ́ sọ máa.
Ọlọ́run àdúró tì í. Èdè ni mo tẹ̀ fẹ́ sọ fún Kọfí. Èdè ni mo fẹ́ sọ fún Kọfí onímù akàn. Èdè ni mo fẹ́ sọ fún ṣẹ́rí Kọfí. Ó ti pọ̀ jù fún ojoojúmọ́ ojoojúmọ́. Ṣé kò níṣẹ́ míì ni? Ṣé Kọfí ò níṣẹ́ míì ni àbí Kọfí hùrúlù ẹ̀? Kọfí àdọ́gòdì hàn la. Kọfí àdọ́gò gbàngbàng Kọfí. Kọfí máa sọ́dọ̀ àsọ̀ndé pépé ẹ̀ bọ̀dá láti jẹ́ náà fún tẹ̀gbẹ́mọ́nà hóìtàn dọ̀ kọ́.
Ah, network màmá yìí.
Oníyàálẹ̀ kó sọ̀rọ̀ òfóhùn yóò níyàálẹ̀ kó sọ̀rọ̀ èébú kan jọ ló gbà tó fẹ́.
Wọ́n flag ní ẹ bá pa tap, Ẹ bá pa tap, ẹ bá pa tap, ẹ jọ̀ọ́, ẹ bá pa tap, ẹ bá ń flag ní, ẹ má rí, ẹ bá pa tap yẹn, ẹ bá pa tap. Ẹ jẹ́ wọn lè jẹ́ kí màmá yìí sọ̀rọ̀. Wọ́n flag màmá yẹn ni. Jẹ́ rí i pé network yẹn ti já ẹ̀. Àzógbé àzógbé tọ̀tọ̀ mi tọ̀.
Mo fẹ́ sọ ọ nínú Ẹ jọ inú ẹ jọ ẹran màálù tí wọ́n tán pa tán.
Jésù kọ́kọ́ náà sọ nìyẹn.
That's too small.
Lójú náà.
Wọ́n ilẹ̀ jìtá wọ́n padà sínú ẹ̀wé màálù.
She's fond of saying something. Ó máa ní pé gbogbo nǹkan tí gbogbo nǹkan táwọn èèyàn lè fi bú òun, òun náà ní kú òun yẹn.
Wèrè náà fi ewu wèrè.
I want to put it to you today that kò kì í ṣe Ọlọ́run ló dá ẹ bẹ́ẹ̀ yẹn o. Ọlọ́run ò kì í dá nǹkan tí ò dá o. Ìwà ìbínú ẹ, gbogbo nǹkan tó yẹ kó o fi níláárí, tó máa fi ń ṣépè, tó máa fi ń búyàn, tó máa fi ń post àwọn èèyàn yẹn, òun ló wà nù ẹ yẹn o. Bó o bá ṣe liposuction gan, o hàn lè rí nǹkan gidi kó kúrò ńbẹ̀ ju ìwà ìkà lọ. Èpè òun náà máa kó jáde nù kú ẹ yẹn. So Ọlọ́run ò dá ẹ bẹ́ẹ̀, for your information.
Wọn lọ́lọ́run ò dá yín bẹ́ẹ̀.
Ọlọ́run kọ́ ló dá ẹ bẹ́ẹ̀. Ìwà ìkà ló
Wàá rò pé bóyá dragging
pọnmi sí ẹnu bí ẹni tó mi lùkúdì.
Bí ẹ wọ́n ti rò pé dragging ẹ tó bá ti lè drag yàn, àwọn èèyàn á máa sá lọ. Mi ní lè wá ṣe ṣó ǹjọ́ kejì. Èmi tí n bá ṣe ṣó máa kú. Ah, drag tiyín lọ́dọ̀ tèmi tí mi ò láṣìírí lọ́wọ́ yín, tí mi ò ṣàṣírí sí yín lọ́wọ́. Ah, ìjà ẹ̀ dùn, ìjà bàjẹ́ bàjẹ́. Nǹkan tẹ́ bá nípa mi, kẹ́ gbé síta. Tẹ́ bá gbé jáde, orí yín ti dàrú. Kẹ́ má sọ̀rọ̀ mọ́ for life. Nǹkan tẹ́ bá ní lọ́wọ́ ń pa mi, tẹ́ bá gbé jáde, tẹ́ bá gbé jáde, ọpọlọ yín ti lọ, ọpọlọ yín ó ti lọ dànù. Gbogbo yín ni mò ń sọ o. Nǹkan tí gbogbo yín bá nípa mi, ẹ gbé síta, torí mi ò ṣàṣírí sí yín lọ́wọ́ débi pé ẹ máa wá ambush mi, máa control platform mi, máa sọ nǹkan tí màá ṣe lórí platform, máa sọ ẹni tí màá gbà láàyè.
Bọ́dá Láti.
Máa.
Mr. Lati.
Ṣe.
Mr. Lati, tọ́lọ́run bá ti gbèjà ẹni jà, tọ́lọ́run ti gbèjà yín jà, wẹ̀yìn ẹ wò bó lọ́mọ ogun, bó lọ́mọ ogun náà. Ṣé ẹ rí ijọ́ tí mo ti mọ̀ pé platform yóò lè wó, Mr. Lati? Ẹ jẹ́ n sọ fún yín. Tẹ bá rántí ìgbà tí show kan tí gbogbo wọn lọ ṣe lórí platform ọba arọ, ṣé ẹ mọ̀ pé dídí 2 weeks lọ́ fi wà ní gbogbo wọn, lọ́ fi wà lórí ẹ̀yin nìkan, anybody ò dẹ̀ sọ̀rọ̀, tó dẹ̀ yẹ pé òkè, ẹ má bínú, ẹ má bínú náà ni. Ìgbà yẹn, ìjà yẹn gbá ọláṣẹ́lú gbọ́ gbogbo wọn, tí gbogbo ẹ̀ dàrú gbà yẹn, tí gbogbo ẹ̀ gbóná yẹyẹyẹyẹyẹyẹ. Sóbòdà láti kò sí nǹkan kan. Ẹni tó bá ń ṣe bí kò máa ṣe, ẹni tó máa ń ṣèkà kó máa ṣe. Ẹ wo àtìgbà yẹn náà o, kò sí bẹ́ẹ̀ bá ṣe tán ṣó, àwọn èèyàn á sì wá o.
Dáadáa, wọn ò fọ́ ni.
Àwọn èèyàn á sì ṣe o.
Wọn ò fọ́ ni.
So kí ló dé? Do you understand? So ẹ fi àníkẹ́, ẹ fi wọn lẹ̀. Ṣe rí gbà yẹn, gbà tí o ti fọ yẹn, gbà yẹn ló yẹ káwọn náà ti wá ronú. Téèyàn bá tiẹ̀ lóòótọ́, èèyàn lè ṣe mistake. Ẹ bá tẹ̀ máa ṣe, ẹ ṣe díẹ̀, ẹ dẹ̀ sinmi.
Mummy, mummy, ẹ hold on.
Nígbà tẹ́ bá fọ́rọ̀ èèyàn kan 3 months.
Ẹ hold on. Mi ò fẹ́, ẹ má máa sọ pé mo ṣe mistake. Mi ò ṣe mistake láti support Yomi. Yomi ni.
Bọ́dá láti, èmi kàn tiẹ̀ fi.
Ẹ̀hẹ́n, mi ò ṣe mistake. Ẹ̀hẹ́n, mi ò ṣe mistake.
General talk ni. It's your, mo sì sọ àárọ̀ yìí, mo ti pè wọlé láàárọ̀ yìí, mo ti sọ.
Bẹ́ẹ̀ni.
It's your own decision. If that is what you believe in. So anybody cannot tell me pé okay, mi fẹ́ gbọ̀nà he ọ̀rọ̀ yàn ni kó yẹ pé bí tó ń lọ yẹn ni mo gbúdọ̀ tọ̀.
Àbí?
For what?
Whereas èmi àti woman yìí, ká tó kí n tó support Yomi, àjọ sọ̀rọ̀ o, àjọ support Yomi ni o. Ó wá já mi lẹ̀ síbẹ̀, kí wọ́n akémi náà wá betray Yomi, kí wọ́n máa bú Yomi.
Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní láti 3 months, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní bully bully. Kí ni bully náà? Kí ló yọ?
Kò yọ nǹkan kan fún wọn, kò jẹ́ nǹkan tí ẹ̀ túrú.
Ọlọ́run, platform yìí kò lè wó. Gbogbo ẹnikẹ́ni tó bá sọ pé kó wó, onítàn ló máa wó, torí pé kí ni nǹkan tẹ́ believe in lẹ́ ń ṣe, ẹ dẹ̀ ń ṣe lórí pé bóyá tún lè ọ̀nà ọbẹ̀ yẹn tún lè wà ká tún gba justice.
Torí ẹ̀sùn tó fi kàn náà ni pé òun náà ló gba Kàrímọ́ lórí platform ẹ̀, òun náà ló gba Yọ̀mí.
Ẹ mo rò pé ó ní nǹkan tó lè help ní àjò mi lọ́wọ́ ni mo rò pé ó ní.
Ẹ tiẹ̀ wá gbọ́. Bọ́dà láti ẹ tiẹ̀ wá dúró, bọ́dà láti ẹ dúró.
Mo rò pé
Ṣé àwọn fẹ́ sọ pé torí pà ń ṣe platform, à ń ṣe justice for Mohbad, ká mú gbogbo ayé lọ́ta ni, ká má bàyàn ṣe mọ́ ni? Ṣé justice for Mohbad, Mohbad máa gba justice náà. Tí ẹ bá ní bára yín ṣe mọ́, ìyẹn ò sọ pé kẹ́ ẹ dá ogun, kẹ́ ẹ ti dá nǹkan tí ò ní tán.
Kẹ wá máa wá bẹ fẹ́ máa ba ayé ẹni yẹn jẹ́, ẹ wá bẹ fẹ́ ba ayé jẹ́.
Orí ẹ pé you are ready for láàárọ̀ aláàárọ̀ yìí, olórí burúkú afẹ̀fún lẹ́yìnjásí tó lọ sórí platform kiri ló ń sọ, ó ní nobody should preach peace, there is war now. Àwọn wo ló ń bá wọn ṣe war? Àwọn wo ló ń bá wọn ṣe kinní? Ẹ ti ń bèbú láti jọ ìwọ̀n dáhùn. Àárọ̀ yìí tí wọ́n wá dáhùn ni gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní give submission olórí burúkú, submission òfò. Ẹ rò pé Ọlọ́run ọ̀dẹ̀ lọ́lọ́run ni? Ọlọ́run ń ṣọ̀dẹ̀ náà. Intention oníkálukú lọ́lọ́run á dẹ̀ máa fi bí. Nbọ́dá láti mo sọ fún yín, mo ní àdàbí ni kẹ́ ẹ máa pèsè, àdàbí ni kó máa jáde lẹ́nu yín sẹ́, àdàbí ni kẹ́ ẹ máa pè. Yọ̀mí tiẹ̀ wá ṣe, ó wá ṣe, kò wá ṣe náà. At least everybody ń gbìyànjú ni, everybody ń gbìyànjú ni. A ní ẹ jẹ́ ká gbìyànjú lọ́tùn lósì kí gbogbo wa pàdé láàárín, ká lè rí nǹkan tá a fẹ́ ṣe. Gbogbo bó ṣe ń ṣe yìí, tó ṣe ń ṣe everything yìí, so I'm just afraid for this man. Àánú bàbá Mohbad ló ń ṣe mí jù, torí bàbá yẹn òun ló dúró tán nínú ẹbí yẹn tó ń wá justice fọmọ ẹ̀. Bàbá yẹn ló mọ bó ṣe tọ́ ọmọ, bàbá yẹn ló mọ bó ṣe ṣe gbogbo nǹkan ẹ̀ lórí ọmọ ẹ̀.
Wọ́n ti ń bá fún wọ́n ti ń bá wọn.
Àánú ẹ̀ ló ń ṣe nítorí tí gbogbo ẹ̀ tó bá mẹ́sì, Ọlọ́run jẹ́ kí bàbá yẹn kó gba justice fọmọ yẹn.
Wọ́n ti ń bá wọn bàjẹ́.
Sọmọ wọn, sọmọ yín ló kú ni, sọmọ yín ló kú, sọmọ tí yín náà ló kú. Tẹ̀ fi ń fọwọ́ halẹ̀ báwọn kò lè wá sórí TikTok, tẹ̀ fi ń fọwọ́ halẹ̀ wípé platform kan ó láti ṣe, tẹ̀ fi ń fọwọ́ halẹ̀ wípé ṣó yẹ kẹ́nìkan sọ̀rọ̀ báyìí, bó sọ hé wọn ò mọ̀ sọ, bí wọ́n sọ bí wọn ò mọ̀ sọ, bí wọ́n mú sẹ́gbẹ̀ẹ́ mọ̀ sọ. Tí ó bá ń ṣe pé nǹkan ń ṣẹ̀yìn gan, èwo làbọ̀rọ̀ máa stream ẹni tẹ́ ẹ pè lólè, ẹni tẹ́ ẹ pè ní Ẹni tẹ́ ẹ sọ pé ó bọ́ ọmọ ẹ̀ sùn, ẹni tẹ́ ẹ sọ pé ó ṣe kí lẹ wá stream ẹ̀ fún all the time?
ẹni tẹ́ ẹ hate.
Nítorí tó kẹ́kọ̀ọ́ show ẹ̀ lẹ́yìn máa analyse all the time. So bọ́lá láti anílẹ́yìn tèmi sẹ́ẹ̀, ẹ tún létà wọn, ẹ fi wọn lẹ̀ torí ìtẹ́ ṣe lẹ́nu. Mo mọ̀ pé wọ́n bá máa jáde yóò mọ̀ pẹ̀ fún wọn, tí yóò mọ̀ tọ̀ sára ni, tó bá máa ranjú, tó bá máa ranjú, tó bá máa fẹ̀ fún, tó bá máa fẹ̀ fún. Ẹ fi wọ́n lẹ̀, jẹ́ kó tún máa jẹ yẹn lọ. Kò sí kankan fẹ́nìkan máa fẹ́nìkan ṣe orí ìkànnì TikTok yìí, orí justice for Mohbad yìí, we dey there, we stand Ibi tí Láti Sinẹ́ bá lọ là ń lọ.
Àjọ tátán síbẹ̀ nù. Ẹ ṣé gan jàre.
A ti gbà pé olódò ni Láti Sinẹ́. Láti Sinẹ́ ò kàwé, ẹ fi ilẹ̀. Ẹjọ́ gbé wa lo oògùn pa, ó tẹ́ wa lọ́rùn.
Ẹ ṣé jàre.
Ó tẹ́ wa lọ́rùn. Kí ló dé? Ẹ ṣíwọ́ ogun àwọn wèrè.
Ẹ ṣé jàre.
Thank you.
Mi ní pẹ́ rárá, mo kàn fẹ́ bá yín ṣe àfikún ni.
Thank you, ma.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Bọ́lá Láti, mo fẹ́ kẹ́ tó pàtẹ́wọ́ fúnra yín pé wọ́n ṣe rán wọn wá sọ́dọ̀ yín tó ẹ smart jù wọn lọ. Ṣe ti gbọ́? Ẹ pàtẹ́wọ́ fúnra yín because ó ní nǹkan tẹ́ ẹ sọ láìpẹ́ ló jẹ́ kí n sáré gòkè padà wá, because òótọ́ lẹ sọ, wọ́n ti ń rán wọn wá lóríṣiríṣi, but you are very smart man and continue to stay smart. Ṣé ti yẹ yín? Wọn ò lè bá yín, kò sí àṣírí kankan tó fẹ́ gbé jáde kó gbé síta, ṣùgbọ́n àwọn kan ló máa control yín. Ṣé wàá mọ ìdí tó ṣe like yín àti Yọ̀mí? Ṣe rí ìgbà tí Yọ̀mí dé, tẹ bá rò dáadáa, mo mọ̀ kẹ́yìn náà àgbàlagbà ní yín, ó máa yé yín. Ìgbà tí Yọ̀mí wọnú kínní, làṣírí wọn ó bẹ̀rẹ̀ sí í tú. Àṣìṣe mọ̀ pé kò sí underground kankan, pọ́n parọ́ fún wa ni. Nǹkan tó ṣe hate Yọ̀mí nìyẹn, torí àṣírí yẹn ó ń bọ́ síta, ó ń bọ́ síta. Ṣe wá rí continuously kọ́nà máa bá mi máa dúró tì yín pé smartness yín yẹn, kẹ́ máa continue, kẹ́ máa wo surrounding yín, kẹ́ wà careful pẹ̀lú àwọn tó bá wà láàrin yín, tí wọ́n sì máa tún máa rán wọn wá. But mo trust yín pé ẹ máa smart jù wọn lọ. God bless you and your family. Nǹkan tí mo wá sọ nìyẹn.
Ẹ ṣé gan ma.
Thank you, Lady Ebony. Thank you. Thank you. Ta ni kò tí sọ̀rọ̀? Gbogbo wa ti sọ̀rọ̀. Àǹtí Debbie, ó yá. Ẹ jẹ́ ká gbọ́ láti ẹnu yín tẹ́ bá wà ń bẹ̀.
Ẹ̀dẹ̀ múlẹ̀ ayé ẹ̀dẹ̀ sọ́dún
Àǹtí Debbie, ẹ bá wa ṣoore ọ̀fẹ́.
Ẹ filẹ̀, ẹ fi Debbie lẹ̀ jàre, ó wà lẹ́nu iṣẹ́.
Wọ́n busy, okay.
Ẹ̀dẹ̀ múlẹ̀ ayé, ilé ayé onílé ayé, ẹni dandan ẹ fẹ́ bí mi wó, ẹ wá lọ gang up.
Bọ́lá tí ṣáà ti ń lọ ni.
Ẹ wá lọ gang up, ẹ wá lọ gang up. Andy, mo fẹ́ kẹ́ jẹ́ ká ṣe show díẹ̀, jẹ́ ṣe show díẹ̀ ká tó lọ. Ọ̀rọ̀ tAndy gbé wá yẹn, mo ní interest lórí ọ̀rọ̀ tAndy sọ lẹ́ẹ̀kan nípa kí ló sọ lẹ́ẹ̀kan yẹn?
Kó yé Kó yé lo dídò mọ́. Ẹ bá mi sọ fún kó lọ change ìwà ẹ̀, kó lè rókó gidi dó, so that kò ní máa kanra, kò ní máa ṣépè níbi táwọn èèyàn bá ti ń analyze, kò ní máa ṣépè. Dídò ò lè gbé débẹ̀. Kó lọ rẹra ẹ̀ sílẹ̀, kó lọ change ìwà ẹ̀, kó lè rọ́kùnrin tó máa máa dó. Kò sọ́kùnrin tó fẹ́ dó elépè mọ́.
Ọ̀rọ̀ àgbà.
Gbogbo dídò tó ń lò yẹn, ó mú kanra dé ni, kó yé lò ó mọ́.
Ọ̀rọ̀ àgbà.
Gbogbo rọ́ọ̀bù tó dẹ̀ máa ń fá sórí òbò náà, tó máa fi ń jókòó mọ́lẹ̀, tó máa làbò mọ́lẹ̀, tó máa máa dà síbẹ̀, kó stop gbogbo kinní yẹn. Ìkanra náà ló sì máa máa bá dé. Kò sí bí ó ṣe ní ṣépè. So advice ti tèmi fún nìyẹn.
Innocent.
Ìdílé àgbàyà ní.
Àní kí Debbie bá wa ka Psalm 35 fún wọn náà.
Ẹ̀wọ̀n náà tọ́nà wà lọ́fíìsì àtẹ̀fẹ́ ká fi ta sí Sam yẹn ká fi kólẹ̀
Ẹ má ẹ má
Bá wa wá àfa kan náà tó lè bá wa ka tàbátí àdá.
ká wá bẹ̀rẹ̀ show.
No, I need it. I need it.
A dẹ̀ ní dá lóhùn mọ́.
I need it.
Kó ṣàbà wá sórí ọ̀fẹ́ sí Àǹtí Debbie ní wọ́n máa sórí ọ̀fẹ́ ká wá bẹ̀rẹ̀ show. Ẹ jùwọ́ jẹ́ ká sọ̀rọ̀ nípa dókítà yẹn.
Mo ń wá Ẹ ó bring topic yẹn lẹ́ẹ̀kan, kí ló sọ yẹn náà?
Sọ̀rọ̀ nípa driver. Ọ̀rọ̀ driver ni wọ́n sọ. Andy, you can
Ẹ ọ̀rọ̀ driver yẹn, ṣé mo pa ti sọ̀rọ̀ doctor driver?
Driver yẹn.
A fẹ́ sọ̀rọ̀ doctor. Kí ni doctor sọ ń tiẹ̀, ká wò bóyá ọ̀rọ̀ wà nù ọ̀rọ̀ doctor náà. A ti gbọ́ ti driver, driver help wa.
Ìyànà Imoli, come and give us update.
And again, Andy, màá pass message sí Arifa. Arifa, màá rò ẹ̀ jọ, brother mi, fi ọ̀rọ̀ driver ẹ̀, má pè driver yẹn mọ́ sí online. Ẹ get, má pè driver yẹn mọ́ sí online. Tó bá lè ṣe, tó bá possible tó lè ṣe àbó get kid boss, àbí kí ló feel?
Ṣé wọ́n ń pè ní?
Ẹ wọ́n ní mò ń gbọ́ tẹ́nu àwọn kan ń ṣe show láàárọ̀, mi ìfẹ́ dàkọ̀ tán ní Arifa lọ pè driver yẹn sí online.
Ah, no, kò need. Àwọn ẹ̀kàn lè bá sọ̀rọ̀ lọ bóyá wọ́n fẹ́ bá sọ̀rọ̀ lábẹ́lẹ̀. Kò need.
Téèyàn bá ní nǹkan téèyàn fẹ́ bá a sọ, kò need kéèyàn
Bá sọ, kò need. Ẹ má jẹ́ ká gbé ẹ má jẹ́ ká exhaust gbogbo pipeline wa. Ṣé get? We have the driver, we have the doctor, and we have Prime Boy.
Kọ́ má tiẹ̀ lọ kọ́ má tiẹ̀ lọ yí mọ́ wọn lọ́wọ́ pé wọ́n lọ stage ẹ̀ ni wọ́n.